Àríkẹ́ṣù o.
Àbánikọ́ndá.
Ta ló jẹ́ gbé lówó ojú Àríkẹ́ṣù o?
Àbánikọ́ndá.
Alágbára
Ikọ̀ lè jókúta yóò ká lẹ́yìn àbánikọ́ndá. Bẹ́ẹ̀ni kan ṣe kọ́ńdúkọ́ńdú, bẹ́ẹ̀ni kan ṣe gìràgìrà, kìnìún lọ́ba ẹranko, Àríkẹ́ èṣù lólórí wa, àbánikọ́ndá.
Wo bí sórí wo bá a máa sọ fún òkìní burúkú yìí, ọ̀lẹ́ burúkú ni àwa àròkọ à ń ṣe kúrukúrukúru, ìjẹ́ ló kàn án ti bàdé. Ọ̀lẹ́ burúkú ni ọ́.
Lórí gbádùn òṣì ẹ̀.
Kí n gbárò lọ máa bá sọ̀rọ̀ àná kò máa bá wíjọ́.
Wàá máa fẹ̀ fún gbò ẹnu ẹ ò rí bí ìparí ọmú yẹn, ọ̀dẹ̀ òṣì yẹn. Jọ́ Àlàó, kí ló mú wọn náà? Kí ló rí lọ́bẹ̀ tó fi wá rú tọ́wọ́? Èmi náà ṣàkíyèsí bá a ṣe ń ṣiṣẹ́ lẹ́ẹ̀kan, bẹ́ẹ̀ ló ń fọwọ́ dọ̀pẹ́ yìí báyìí, bẹ́ẹ̀ ló ń bẹ̀rẹ̀. Kí ló ṣe ọ́? Sọ nǹkan tó ṣẹlẹ̀ ní ọ.
Ẹ ní sùúrù, ẹ rẹ wa ọ̀rọ̀ yá bí mi, kí ló dé fi tí ń ṣe tí.
Máa wọlé mọ́ rárá o, lẹ́ẹ̀máa gbọ̀n ọyùn ìkòyí ẹ̀ṣọ́ ọmọdé ilẹ̀ ẹ̀ẹ́dógún. Ìlú ọmọ agúnyẹ̀ pupa fàlejò pupa. Àríkẹ́ o, ojú tàlejò ojú tó níyàn.
Ṣe mú Àríkẹ́ èṣù ṣe pa, bẹ́ẹ̀ni kan fẹsẹ̀ halẹ̀ tó ń ṣe kọ́ńdú. Àríkẹ́ èṣù ṣe mú, Àríkẹ́ èṣù ṣe mú, Àríkẹ́ èṣù ṣe pa, bẹ́ẹ̀ni kan fẹsẹ̀ halẹ̀ tó ń ṣe kọ́ńdú. Àríkẹ́ èṣù ṣe mú.
Kò ṣẹgbẹ́ bàbá yìí o, kò ṣẹgbẹ́ tí rárá o. Àríkẹ́ èṣù alágbára ni, ó pa gígùn, ó pa kúkúrú. Àríkẹ́ èṣù ò ṣe.
Níbo ló lọ? Níbo ló ti ń bọ̀? Ó fẹ́ sọ pọ̀ gbọ́. Ó gbọ́.
Gbọ́ pé kí ni?
Àríkẹ́ ni bóde o.
Àríkẹ́ kọ́ ẹ̀.
Àríkẹ́ ni bóde o.
Àwáyé má lọ.
Mo bá mú ọmọ bá ilé mú ọmọ ilé.
Àwáyé má lọ kó sí o.
Ó pẹ́ láyé, ojú rẹ̀ ò ní rí bí ìkan ló fọwọ́ mú. Àwáyé má lọ kàn ó sí o. Àwáyé má lọ kàn ó sí o.
Bọ́lẹ̀ mi ẹ̀sìn dúró ẹ̀ dúró mi.
Àríkẹ́sì ni o, Àríkẹ́sì ni o, gbogbo òlu ló ti jẹun tán o, Àríkẹ́sì ni bàbá.
Bàbá mi, ìlú tá à ń lọ náà lọ ní pé.
Kò sí ntọ́kàn wọn di alẹ́ ayé wọnú odò kàkó odò nso nso.
Àríkèṣù ni o, Àríkèṣù ti dàbí olú ẹ̀wò tí mo wà yìí, mo ń sá lọ lódì kejì ní báyìí. Bàbá. Bàbá mi, ṣe gbọ́ báyìí o, ẹ jẹ́ á padà.
Sẹ́nu ìlú náà lọ wà.
Bàbá mi, ẹ dákun, ẹ jẹ́ á padà. Bàbá mi o.
Ayé ẹ wò mí, fọkàn ara rẹ balẹ̀. Ayélàgbé, fọkàn ara rẹ balẹ̀. Tó ọ̀ka ní ń bẹ lọ́nà yẹ ká birikiti ibirikiti ibirikiti èrè ní ń bẹ lọ́nà ẹjọ́ wèrè pátá, ẹjọ́ wèrè pátá nsẹ́kọ̀ nsàdí tí ń bẹ lọ́nà ẹjọ́ gẹ́rẹ́ ẹjọ́ mọ́ lọ́nà ọ̀rọ̀ náà lọ ọ̀nà là pé ọ̀nà là.
Ọ̀nà là.
Pé ọ̀nà là.
Ọ̀nà là.
Pé ọ̀nà là.
Ọ̀nà là.
Àwáyé má lọ kọ́ sí o, àwáyé má lọ kọ́ sí o.
Adífálà, yóò dáa fún ọ o, ò ní ṣubú dànù o. Ẹ̀yin àwọn òrìṣà 16 ilẹ̀ yìí ó mọ tì ọ́ lẹ́yìn. Wọ́n wò wọ́n ní ẹnu ẹja kéré, ẹnu ẹja tóbi. Ẹnu ẹja kì í wó mi tiẹ̀ tì lódò, ò ní wáre tì láyé rẹ. Torí bí mo ṣe ń kàn sí ọ, bẹ́ẹ̀ náà ló sì ń jẹ́ mi. Ò lọ́rọ̀ lù sú ọ, àṣebárẹ̀ náà tún nìyí. Wò ó, mọ̀ jẹ́ ń purọ́ fún ọ, Adífálà. Bá a bá yọwọ́ àwọn olóyè ìlú tí wọ́n jẹ́ kí n sinmi, tí wọ́n tún wá tún kóra wọn wá pé ó tún di dandan kí n tún ránṣẹ́ pè ọ́ lẹ́ẹ̀kan sí i, èmi mà ti fẹ́ forí ẹ̀ pèrè lẹ̀.
Bàbá kábíyèsí o, wọ́n ní ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ rẹ ni, olúwa rẹ̀ lòun lóko, bọ́bá lo odò sẹ́bẹ̀ kan ní ọba ni, ibẹ̀ ní ọba sùúrù lọ́gbà.
Ó sú mi o.
Olúwa mi kábíyèsí, ẹ má bínú o, èmi mọ̀ pé sùúrù ò kì í pọ̀ jù àfi tí ọba ní tó. Níbi adífá ló tuntun dé, olúwa mi, ẹ jẹ́ àgbọ̀n tí fáwọ̀tù sọ, ẹ jẹ́ àgbọ̀n.
Kò sí wàhálà.
Kábíyèsí, ẹ wò ó, ń kí ọ̀rọ̀ ọ̀tún lẹ́yìn. Torí bọ́rọ̀ bá dà báyìí sílẹ̀, ẹ̀ bá jẹ́ ká gbé fájọlẹ̀ ká gbọ́n tí fá wí, kó má dàbí ìgbà tá à ń là lé fá lọ́wọ́. Àwọn àgbà sì bọ̀, wọ́n ní bẹ́rù bá kọ̀kẹ́ tó bá kọlẹ̀, ó níbì kan àgbé sí. Ẹ bá jẹ́ ká fún fáláyè kó tún là wá lọ́yẹ̀ ibi tá a bá tún mórí kọ́ ọ.
Bẹ́ẹ̀ ni o, Adífálà, ẹ bá wa béèrè lọ́wọ́ Ifá pé kí ni ṣíṣe.
Òótọ́ ni wọ́n sọ ni, torí pé lọ́jọ́ oníyàn ní gbogbo àwọn olóyè àti ìlú àti kábíyèsí la pa kìtì mọ́ra, a gbé ẹbọ kàǹkà tí kagún láyà. Awo oríta mẹ́ta àgbàǹsálà ń bi wọ́n gbẹ́bọ lọ, ńbẹ̀ ẹni tó gbẹ́bọ lọ ńbẹ̀ ló kú sí. Ṣùgbọ́n la wá wò ó pé bóní ti rí ọ̀la ò rí bẹ́ẹ̀ tí mú ẹ̀yìn awo dífá ọdọọjúmọ́, ẹ tún bá ní bí fálẹ́ẹ̀rì bóyá ifá tún lóhùn míì ká mọ kí ni rírú ẹbọ kẹ́là mọ àwọn nǹkan èrò àtùkẹ̀tù tọ́ba ìtún wá ṣe pé tó ẹbọ sùúrù náà látàn ká kúkú mọ̀.
Ẹ bàbá, ká má bọ́ òkú lọ sílé olóró, ẹ bá fa ní gbólóhùn. Ifá olókun asọ̀rọ̀dayọ̀ ẹlẹ́rìí ìpín abakúkúrú òkè gẹ́tì. Ẹ̀gbọ́n tí ẹ bọ́ wí o, ìwọ awo kábíyèsí awo iwájú ọpọ́n ọgbọ́n o, ẹ̀yìn ọpọ́n ọgbọ́n, olùmúlọ̀tún olùmọ̀ràn ló sì ààrẹ pọ́n gbangba tó ọ̀run. Ìbá bàbá, ìbá yèyé, ìbólúwo, ìbẹ́ jùbọ̀nà, ìbẹ́ yẹn àgbààgbà tí kọ́ máa ń fojú àlà wọn fẹ́ mọ lójú orí náà wọ́n fa ọmọ lẹ́sìn èyí tí wọ́n fẹ́ báyìí báyìí níwò bàbá gbọ́mọ rí odó àfìdí ẹ̀ tilẹ̀ ire. Ó gbé ìwọ̀ ẹ̀yìn wò, kí ní bẹ lẹ́yìn bí òṣèré ire, kí ní bẹ lẹ́yìn kọ́ wọlé wá. Orí mi gbèmí, orí ẹyẹ dorí mi gbèmí débi ire o. Òdí ọlọ́gbọ́n, ọlọ́gbọ́n ń dirù, ọlọ́gbọ́n ń tú, ọlọ́gbọ́n ayé wọn ò tó mi méjì aṣọ ọ̀mọ̀ràn wọn mọ iye pẹ́lẹ̀. Bàbá, bàbá ń ju abẹ̀bẹ̀ sókè nígbàgbà ibi pẹlẹbẹ náà ní fi ń lélẹ̀. Ifá ní tẹnumọ́ ìgbín tẹnumọ́ igi ògùn. Ifá lẹ́yìn tóun sọ látìgbà yìí náà lòun sì ń tẹnumọ́ o. Wájú pé àti pé ibi tó nílé òun bá fọ̀nà sí ibẹ̀ ní kálejò wọ́tọ̀. Ifá ní ẹbọ sùúrù náà látọ̀rú.
Pé fa sùúrù ló tún jáde.
Ifá ló wí bẹ́ẹ̀ bàbá, kèsè mi.
Olúwa mi, gẹ́gẹ́ bí Ifá ti wí, olúwa mi, ẹ má jà kọ òun fa o. Sùúrù yìí pọ̀ jù, mo ti sọ lẹ́ẹ̀kan, àbí bò ní ojúkòsì, àfi tí bàbá ní tó. Bàbá wa lè ṣe sùúrù pé Àríkẹ́ ń dà wá láàmú, olúwa mi, ìyún kéré. Balógun rèé, oyè balógun tó jẹ oyè àwọn baba ńlá baba rẹ̀ ni. Ọmọ akínsìn ni kò gbọdọ̀ sójó. Ẹjẹ́ á tú balógun lẹ̀ kórè kojú Àríkẹ́, àbí bò.
Ẹ dákun, ẹ̀yin olóyìn ni ẹ má tú balógun lẹ̀, àmọ́ Ifá ìpúrọ̀ o, ọ̀pẹ̀lẹ̀ ń ṣèké. Àfi bó ní kiri ọ̀bà gbọ́fà o. Ibi tó lé Ifá bá fọ̀nà sí ibẹ̀ ni ẹ̀ bá jẹ́ àtọ̀ o.
Adífálà, Adífálà, ọ̀rọ̀ ló gbọ́n bẹ́ẹ̀ ọ̀rọ̀ tó sọ̀hún.
Kábíyèsí, bàbá, ọ̀dàjọ́ lọ o.
Ọ̀dàjọ́ bọ̀.
Ó ṣeun awo, yóò máa júṣe o.
Ẹ jẹ́ kí balógun ó ṣígun.
Kò sọ̀rọ̀ ọlọ́gbọ́n bẹ̀, kò sọ̀rọ̀ ọlọ́gbọ́n bẹ̀, kò sọ̀rọ̀ ọlọ́gbọ́n bẹ̀. Kábíyèsí, ẹ má jẹ́ apáwo lékè, ká má pètù lólè, ká má wọ̀rọ̀ yànyànyàn bí ẹni tí òkú ní kú mọ́. Ifá ní ká ní sùúrù, ẹ má jẹ́ akọ̀hùn sífá lẹ́nu. Ẹ̀yìn kéèyàn máa gbọ́ ọ̀rọ̀ ó dáa ju kó máa ṣàìgbọràn lọ. Èmi ò lè kọ̀hùn sífá lẹ́nu.
Ọ̀dà balógun já gbọ́n tí kábíyèsí fẹ́ sọ.
Àwọn àgbà bọ̀, wọ́n ní ọba tó gbọ́n òdágbọ̀n, tó gbọ́ òdágọ̀. Nílẹ̀ wọn, nílẹ̀ ibì kan, bíjòyè wọn bá ti yarìndè, ṣé kìí ṣe pé kábíyèsí wọn bẹ̀rẹ̀ sí ní fẹnu họra ni? Kẹ́sì mẹ̀dọ̀ wà yìí. Ẹ̀yin balógun.
Bàbá.
Àṣẹ lọba ń pa, ọba kan ẹ̀ dábàá. Mo pa láṣẹ ni lórí ìtẹ́ àwọn bàbá bàbá tó bí mi lọ́mọ. Ẹ kó lọ pakítí mọ́lẹ̀, kó rèé sígun. Láàrin èní sọ́jọ́ 3, wọn ò fẹ́ rí mi ẹ̀yin Àríkẹ́, wọn ò fẹ́ rí mi rẹ̀ látàn mọ́. Ẹ kó lọ jagun ṣẹ́gun.
Ẹ̀yin tọ́ba làjẹ́. Kábíyèsí o.
Ewé legbò, egbò léwé o. Màyà tẹ́ni ẹ̀ sọ́dẹ̀ fún un. Àrùn. Balógun ra yín mo wà. Balógun dòdò ń dá wà.
Ikú tí ń fowó pọ́npọ́n, ikú tí ń pọmọ tí ìyá ò gbọ́dọ̀ gbìn. Ikú.
Ọ̀rẹ́ mi ń bọ̀. Adébẹ̀ ẹ̀rẹ́ ló wà o. Ẹ̀rẹ́ ló wà.
Ikú. Gbogbo ara kìkì ìjà. Ìgbín ká, ẹ̀bìtì ká, ẹ̀bìtì tí ọ̀dájú ò lè pàgbín pátákó ẹ̀fọ̀n kákáká ní tajà lẹ́nu.
Ó ọmọ tá a lè rán lẹ́mu wọ́n ti lọ, wọ́n ti lọ kó.
Jẹ́ fọ̀rọ̀ ẹ mọ́lẹ̀ náà.
Balógun dòdò ń dá wà.
Ikú.
Ṣé kò sí nǹkan?
Ẹ̀yin wọ́n ní kò sí nǹkan àti nǹkan ni wọ́n ń jọ rìn. Ọ̀rọ̀ ló bá mo kó mo rò wá ló jẹ́ ń yọjú wá bẹ́ẹ̀. Kì í sì ṣe ọ̀rọ̀ kan tó le dandan náà, ọ̀rọ̀ Àríkẹ́ ni. Ọmọ tí ń da gbogbo òlúrú ni, tí ń ròrú pọ̀ yànyàn, tí ó gbọ́ bí ń ti ń pa àwọn èèyàn kiri.
Mo gbọ́, ìgbà tí ò dẹnu ọ̀nà mi, tó bá dẹnu ọ̀nà mi yóò kàn kú jẹ ni.
Ikú àwa ní ìró bẹ́ẹ̀, tá a bá joyè kọ̀ọ̀kan mi kọ̀ọ̀kan mi, tó bá lọ kan ọmọlàkejì tí ọkàn ní lọ́la ńkọ́, tó bá lọ wọlé ọ̀kan lára àwọn ọ̀bátan ẹkú.
Ọkọ̀ kú jẹnu.
Bẹ́ẹ̀ni, torí bí tí ń dà lóró ni ó le gan ni o. Ṣùgbọ́n ohun tó wá jẹ́ kí ọ̀rọ̀ rẹ̀ tí òjò ṣe tí òjò wúwo lọ́kàn mi ni pé tó bá pàdé mi lójú ọ̀nà báyìí, nǹkan lẹ̀ méjèèjì ni, bàbá Balógun ẹ káàbọ̀. Àríkẹ́. Ṣùgbọ́n ó ń pitú nílùú, ó ti dà lúrú jìnnà. Ńgbà tí a wá pe baba aláwo, wọ́n gbé fáṣánlẹ̀, wọ́n dá ọ̀pẹ̀lẹ̀ ńfà. Gbogbo ẹbọ tí fani kárù ni pé ká lọ ní sùúrù.
Ẹ sì ní sùúrù náà.
Ẹ kí nǹkan fi bàjẹ́ ńgbà tẹ́ ẹ bá ní kójú ọ̀fọ́ kétí ó di kálàáfíà wà, ńbọ̀ làlàáfíà náà kùn sí dì, ńbọ̀ làlàáfíà náà kùn sí dì, tó dìgbà tó bá wọ ààfin tó bá wà mú kábíyèsí ni ní kábíyèsí wá wò lọ tùn, bàbá ní Balógun wọ́n ló ṣiṣẹ́ náà, à ní lè ṣe torí pé pè mí sí látijọ́ yìí. Làwọn olóyè bá bẹ̀rẹ̀ sí ní rá bàbà ni wọ́n bá ń bẹ̀bẹ̀, Balógun dákun, àwọn ti mọ̀ pé ó ti dàmọ̀tẹ́kùn ní ìsìn.
Ta la Àmọ̀tẹ́kùn?
Àwa ni Àmọ̀tẹ́kùn. Wọ́n bá ní kí n bá wọn mú Àríkẹ́, mo wá ṣèlérí fún wọn, mo ní n ó mu. Mo wá rò pé igi kí n máa dágbó ṣe, ẹnìkan ìjà wa dé, ọ̀pọ̀ èèyàn ní jẹ̀jẹ̀ mẹ́ẹ̀. Wọ́n lọ rí ikú ọ̀rẹ́ mi.
Lérí ọ̀rọ̀ yìí, torí mo mọ̀ pé bó ṣogun bó ṣọ̀tẹ̀, ìwọ náà àyà lọmọkùnrin ní.
Àríkẹ́, wọn ò mú síkún ni. Èmi Tinubu kọ́kọ́ bí mi máa yan lọ bí ológun bí ológun. Ìgbà tí màá fi dé oníjà gbàgbé, máa bẹ́ẹ̀rì wọn lọ, bẹ́ẹ̀rì wọn lọ bí egéle. Èmi kúdà sáfẹ́fẹ́ láti ń darí ìgúnnu. Ikú ń bọ́ ọmọ rẹ̀, ọmọ òfura. Ó fẹ́ forí ejò ọmúnú ikú dé.
Pátákó ẹ̀fọn kankan kan tí tajà lẹ́nu.
Ọkùnrin ló ń ké sí.
Mo ní àjọ lọ àtọ̀rẹ́ mi, a sì lọ mú. Ohun tí mo fi wá pé méjì rèé o. Wọ́n lárí kéè fẹsẹ̀ rìn. Wọ́n tó bá ṣe tán tí ó sì wà ká rẹ̀ nù, wọ́n ní ọkàn bẹ́ gíjà síbi tó bá wà ní bí gàlà ní ọba bẹ́ sáàrin ìlú. Mo wá wò ó pé tá a bá pé méjì, tí wọ́n bá bù kéńsàlẹ̀.
Kí là ń bù?
Àríkẹ́ ó bù kéńsàlẹ̀, mi ó bù ké lókè. Tó bá ti bẹ́ gìjà báyìí, tó nẹwọ́ tó ló wọ́n pè mọ́ báyìí, torí wọ́n ní kì í gbọ́n bọ́lá yìí máa nẹwọ́ pè báyìí nù.
Ìgbòho nìyẹn.
Ó kọjá àgbòho, ó tún dé Ṣakí.
Ọmọ rìn. Àmú àmọ́ ìmọ̀ràn tí mo fẹ́ sọ, má kó àwọn ọmọ kankan dání.
Lára àwọn ọmọ ogun.
Àwọn ọmọ ogun ẹ, àwọn méjèèjì ni. Ṣé báyìí pé kinní ni kò lè bá àrí àrídájú ni ìṣẹ́jú ẹ̀ ń nọwọ́ mu, wọ́n mọ̀ wọ báyìí. Ní àìkú dẹ̀ síjọ wọ́n mọ̀ wọ́ wọ́n mọ́lẹ̀ wọ́n yìí. Yóò náà pọ̀, àmọ́ mi ní fẹ́ kó kú kí kábíyèsí lè gba àti gbogbo òlu.
Mo jẹ́rìí, mo jẹ́rìí, ọkàn mi balẹ̀ tí n bá ti rí ẹ, tèmi náà dúró báyìí, tọ́ bá dúró ṣé ẹ̀gbẹ́ kan báyìí, tẹ́wọ́ mẹ́gbẹ́ kan, tẹ́mi mẹ́gbẹ́ kan báyìí, ọkàn mi balẹ̀, mo wò pé Àríkẹ́.
Mo fẹ́ kó rẹ́rìn mi gbàjẹ́ ni mo fi ní o ká lọ.
Mo jẹ́rìí ẹ, mo jẹ́rìí ẹ. Ṣé wọ́n mọ̀ pé wọ́n ní inú ogun mẹ́rin ìlú ní kí ogun ní ti Ṣakí, ìjà àgbòrò ń ta àwọn Ìbàdàn. Wọ́n ní bàbá ń kẹ́ gègé ọ̀tẹ̀ ká mú ta sẹ́yìn kóró ògèdèǹgbé ló ní ká gbógun gbòòrò ká dìgbòrò. Mo ti mọ̀ pé Ìbàdàn ọmọ àjòrò sùn ní ẹ, èèyàn ọmọ ajẹjì kólé ẹ̀tsọ́ kò yí ọmọ ẹrù ọ̀fà yẹn bí n lọ ẹ.
Wàá máa lọlé.
Ikú.
Wàá máa lọlé, wàá máa lọlé, máa lọlé.
Ẹ̀yìn bójú bá yẹjú.
A ní wọn máa lọ, inú ń bí mi lọ́wọ́. Èmi ni. Ẹ̀dì kan ló lóru. Kí ẹ tó dé mímí tó bá kí èmi akọ̀lá. Tó bá tún kọ̀lá kọ̀lá ni. Tó bá kù dẹ̀dẹ̀ kí àwọn tó mú yóò mọ̀ kù díẹ̀ náà ni. Èmi Àríkẹ́ àbí kí náà ń pè é. Ọkàn dùn yọ.
Àríkẹ́ èṣù ṣe é mú. Àríkẹ́ èṣù ṣe é pa.
Èmi Àríkẹ́, ọmọ iná rárá, igbákejì èṣù ọ̀dàrà, ẹni mọ̀ mí ò kò mí, ẹni tó kò mí ò mọ̀ mí. Èmi ìjì kan ṣoṣo tí da gbogbo aráàlú láàmú. Èmi tọmọ kókó kòrónà tó kù sí gbé wẹ́ẹ̀ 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 nínú ìlú yìí. Ẹ tí ì rí nǹkan kan, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Orógùn! Orógùn! Orógùn, wàá wá kọrí sínú ìlú, wàá lu agogo káàkiri gbogbo ìlú. Sọ wípé èmi Àríkẹ́, sọ wípé odò ọba ó ti di tèmi, àtọmọdé àtàgbàlagbà àti ọba gbogbo fúnra rẹ̀. Mi ì fẹ́ rí ẹnikẹ́ni níbẹ̀. Ó yá, gbéra.
Àríkẹ́ èṣù ṣe é mú. Àríkẹ́ èṣù ṣe é mú. Àríkẹ́ èṣù ṣe é pa. Ẹnìkan fẹsẹ̀ kalẹ̀ tó ń ṣe nǹkan dùn. Àríkẹ́ èṣù ṣe é mú.
Kò sẹ́gbẹ́ bàbá.
Àríkẹ́ èṣù ṣe é mú. Àríkẹ́ èṣù ṣe é pa. Ẹnìkan fẹsẹ̀ kalẹ̀ tó ń ṣe nǹkan dùn. Àríkẹ́ èṣù ṣe é mú. Àríkẹ́ èṣù ṣe é mú.
Ó ní odò ọba
Àríkẹ́ èṣù ṣe é pa. Ẹnìkan fẹsẹ̀ kalẹ̀ tó ń ṣe nǹkan dùn.
Àtàgbàlagbà kódà àtọba inú ìlú ìpàápàá àti ìjòyè.
Àríkẹ́ èṣù ṣe é mú.
Ó ní ẹ má dé odò ọba mọ́, àfojú kan òun ò mọ̀ wọ̀ odò ọba. Ó wí àbí wíre. Ẹnu yóò yá dágbárí ni. Eré yín burú ni. Bàbá dá fún yín ni.
Ẹ gbà mí, ẹ máa wo béèrè tó béèrè lọ́wọ́ mi. Ṣé bàbá lẹ́kọ̀ọ́ béèrè pé òun wíra àbọ̀ òun wíre, ṣé kò dé lẹ́dàá ni? Kó béèrè lọ́wọ́ ẹlẹ́dẹ̀ owó adé wa ní kéré o. Àníkéṣù wí pé odò àgbọ̀dọ̀ débẹ̀ odò lu kí gbogbo olù má lọ.
Ohun tó tiẹ̀ wá yà mí lẹ́nu rẹ̀, ohun tó mú Àríkẹ́ tó fi lè gba odò yóò gbà pọ̀ ọba.
Ẹ lè gbà pọ̀ ọba. Ẹni bá mọ Àríkẹ́ bá mi sọ fún un, tó bá ń ṣe Tó ń ṣe kó má dọ̀dẹ̀ tèmi o. Tó bá dọ̀dẹ̀ tọ̀dọ̀ tèmi, oògùn iná o, òòṣà o, mo jẹ́ o, máa yá wọlé wọlé báyìí ni. Tí bá kọ́ máa kọ́ tú gbé ọrùn ẹ̀dìyẹ báyìí pọ̀ ẹ̀jà jáde lára rẹ̀, ṣùgbọ́n ètí ìdọ̀dọ̀ tọ̀dọ̀ tèmi. Àríkẹ́ èṣù, ìwọ ó dá o, bákò bàkà kì í ṣe o, a máa ka ìka díẹ̀. Sórí wọ̀rọ̀ ṣe èṣù tó ń lọ yìí ló ká ṣe nǹkan fún un. Báwo abẹ́lẹ̀ tẹ ìránṣẹ́ èṣù rẹ̀ àfi ṣàròkò a máa ṣe nǹkan fún un.
Láti bo?
Ibi tó ti ń bọ̀, ibi tó ti ń bọ̀ làwọn náà ti ń bọ̀. Ẹ ǹlẹ́ o, oníròyìn àgbáyé tá a múròyìn wáyé pé ká máa lọ sí odò.
Ká má lọ wẹ̀.
Ṣé ẹ fẹ́ gbọ́?
A máa gbọ́.
Àṣẹ tí Àríkẹ́ èṣù pa ni, ó sì ti dandan kó múlẹ̀.
Ó parí, ẹ ṣe ní múlẹ̀, ó máa múlẹ̀. Ṣé wọ́n gbàgbé ni pé àìmọ̀ṣẹ́ kan ọmọrogùn Orúkọ ti rẹ̀ báyìí, ọ̀ṣọ́ ìpamọ́rogùn ni ẹ́.
ló mú torí bomi gbóná.
Ó ti kọ́ ní bomi gbóná lẹ́sẹ̀ yìí o, ó tẹ̀ ti kú ni.
Ẹ mọ̀ forí ọ̀ka ọmú kẹsẹ́rù yín o.
Ẹ wo bí wọn máa dòdìdì àwọn ara lódìndí ọba ara pàtó rẹ̀ ṣẹlẹ̀ tọ̀tọ̀ èdà àti fífi dídá àwọn lè ní o ti kú dànù bó ṣe wà yìí.
Lẹ́mi.
Ó yà sọ yà á.
Òkú ni àbáláyé.
Èèyàn tó tọ́ mi náà ń kọ́ àwa ni wàsà lórí kí wọ́n wà lẹ́rẹ̀ kó jí gbọ̀ngbọ̀ngbọ̀n. Mo ní wọ́n má tọ́ mi, wọ́n tọ́ mi. Èèyàn tó tọ́ mi náà ń kọ́ ariwo è bákàrà bá wọnú epo ariwo è nípa lọ sájùlé ọ̀run ariwo è.
Àmọ̀tẹ́kùn. Àmọ̀tẹ́kùn. Kí ló wà lè tó báyìí? Irú ogun la fẹ́ jà, ogun obìnrin àfẹ̀yìntàn tá a máa mú sínkún ló wá kó gbogbo èyí mọ́ra tó báyìí, kí ló dé?
Kódà yìí sí àwọn obìnrin ní ẹsẹ̀ wọn gùn, ẹsẹ̀ wọn kàlù. Bí wọ́n ti ń gbà lọ́wọ́ àwọn àáfà ni wọ́n máa gbà lọ́wọ́ àwọn babaláwo, ni wọ́n máa gbà lọ́wọ́ àwọn wòlíì.
Kì í ṣerú èmi, sínkún ni wọ́n mú obìnrin àfẹ̀yìntàn. Ẹrù náà ti pọ̀ ju.
Torí eléyìí la àdóńgbàdómì ni.
Èmi gan ti rí eléyìí, ọmọlángídí ń gbé ìyàrún.
Bẹ́ẹ̀ ni, torí tó bá kọ́ fojú kàn mí báyìí, àyà rẹ̀ ọ̀là ní gàrà. Táyà ẹ bá ti sẹ́ báyìí, gbogbo ohun tí ń bẹ lára ẹ báyìí ó ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ lára mi.
Kò wá tó yìí, ìwọ náà wò bí mo ṣe múra. Atákéré iyọ̀ dùn wọn ò àmọ́ torí odidi ìlú la mọ́ fi ń tú. Tá a bá fẹ́ ṣe wọ́n kò ń ṣe atẹ́gùn fẹ́ ló ń ṣe yẹtuyẹtu ẹ tí bá fi lè fọ́ọ̀bù pò ń báyìí, ayé bàjẹ́ nù. Yóò gùn lọ, yóò kàn rí igi mọ́lẹ̀ ní gbàá, yóò wá yọ ẹ̀ka. Tá bá ti wá yọ ẹ̀ka, àmọ́ ní ọ̀yá gbogbo ẹni tó wà ládùúgbò yìí nínà wọn kàn máa rí fàì fàì fàì. Kò lè bà ní àrídájú pé mo parọ́ jẹ́ ń bọ̀.
O lè parọ́, já dọ̀dọ̀ Àríkẹ́. Já dọ̀dọ̀ Àríkẹ́. Já dọ̀dọ̀ Àríkẹ́. Tó lélẹ̀ tó ń wò yìí. Tí wọ́n bá ń gbọ́ àdóńgbàdómì, àdóńgbàdómì.
Ọmọlágídí ń gbọ́ ọmọlágídí.
Tó bá kọ́ rí mi báyìí, àyà rẹ̀ ọkọ̀ là ní kàrà, àrísà tọ́ka, àkógá gírí ní tẹ́jọ́. Yọ gbà.
Nǹkan ìpàwọ́ wọ́n ṣe bí ọkùnrin, wọ́n bá èmi ọmọ orogun táyò, wọ́n mọ̀ pé àwọn ò lè rí mi mú.
Àmì ẹ̀rọ so mi. Ẹ dáràn, mo ní kẹ́ má ṣẹ̀ mí, ẹlẹ́ṣẹ̀ mí. Àgbò tó ṣẹ̀ mí lọ́jọ́ sí irú ẹ̀ lọ ni. Ẹ̀yin aráàlú yìí, ẹ dáràn, ikú o, àrùn o, àdánù, ìbànújẹ́, ó yẹ parapọ̀ mọ́ fẹ́fẹ́ kẹ́ wá tẹ̀lé mi Àríkẹ́ ibikíbi tí n bá wà, ìgbé dáadáa nínú ìlú yìí jẹ́ lọ.
Àríkẹ́ èṣù ṣe é mú, Àríkẹ́ èṣù ṣe é pa, bẹ́nìkan ń fẹsẹ̀ halẹ̀ tó ń ṣe ìkọ́ńdú. Àríkẹ́ èṣù ṣe é mú, Àríkẹ́ èṣù ṣe é mú.
Kí ló lé ẹ?
Èsì ń lé mi.
Kí ló dé tó?
Nǹkan kan lé wọlé wá ń lé nǹkan.
Èèmọ̀ ti wọnú abúlé wa yìí. Àríkẹ́ wa, Àríkẹ́ èṣù. Ó ti palùrù o, ó ti wọlé o. Ẹ wà rìn, kò jọ bí ó fò báyìí, kò jọ bí egbé, kò jọ bí àfẹ́rì báyìí. Ó wá pààyàn bí èèyàn bí 20 bí 30. Ó ti fẹ̀mí wọ́n ṣòfò tàbá yìí o.
Balógun ní sùúrù, Balógun ní sùúrù, ní sùúrù. Àríkẹ́ tó sọ bí ó ṣe mú síkún rè. Ẹ̀yà mọ̀ ń gbọ́, mọ̀ ń gbọ́.
Èèyàn pariwo oró pọ̀jọ̀rọ̀ oró, ikọ́ kò fẹ́ kúnnú wọn ló pariwo máa pa ẹ̀, ló bá dà sí lára, ló bá fúkẹ́ dànù gbólà.
Mú mi tó bẹ̀, ó yá mú wa tó bẹ̀.
Níbo?
Ó yá mú wa tó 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 tó.
Lọ́dọ̀ Àríkẹ́ ẹ wá gbọ́, àwa tí láti dé o.
Nípa nípa ẹni ọdọ́ kò ṣe ṣe níkò kúdà ìsí o, kúdà ìsí. Ọ wọlé ni kúdà ìsí. Abẹ́ ìwé ni tá à ń jọ ń sọ̀rọ̀ nísìn, ṣọ́ wàá lọ́fẹ́ ni. Ebi yóò bá tiẹ̀ lọ́fẹ́, ebi yóò sì tiẹ̀ dúró kájọ gbéra pàápọ̀ lẹ́ẹ̀kan náà. Ẹ dúró o, ọ̀rọ̀ yìí ń tojú sú mi bọ̀ o. Wọ́n ní bọ́ bá kọjú sí ọkọ ta, bọ́ bá kẹ̀yìn sí ọkọ jẹ́ lọ́gọ, bọ́ bá kù wọ nìkan kólúwo tèrò ara ẹ̀ pa o. Tírú mi bá lọ ní ìsín, tèmi nìkan wà lọ kojú Àríkẹ́, tírú Àríkẹ́ ní wà ń fi tí ń fi èmi odidi balógun arógun má tìdí tí wà ń fi mí tẹ́lẹ̀yà. Ẹ̀yin ẹ dákun, ẹ̀yin àgbàre, orí àgbàre ọ̀sànṣẹ́ ojú àgbàre. Ifá tiẹ̀ kúkú ti ní ká ní sùúrù náà, tí ì bá ṣe pa àwọn òlùjá aláìgbọràn. Ifá ti ní á ní sùúrù. Ẹ wo, mo fọ̀rọ̀ kábíyèsí ilẹ̀, mo tẹ̀lẹ́rọ̀ Ifá, ẹ jẹ́ á fi sùúrù ṣe.
Adigun, níbo ló ti ń bọ̀?
Mo tẹ̀lé àwọn ọ̀rẹ́ mi jáde ni.
Ìwọ àtàwọn ọ̀rẹ́ rẹ jáde?
Bẹ́ẹ̀ ni bá mi.
Adigun, ọmọ burúkú ló fẹ́ lọ yà. Kò ṣọ́ra rẹ o, ṣùgbọ́n mi, ohun tí mo ní o ṣe inú ilé ńkọ́?
Bá mi, mo ti wò pé tí n bá dé ń wàá ṣe.
Èdè ìjẹ́kẹ́ tó jáde wá sí. Ṣọ́ ara rẹ o, kó wọnú ilé kó lè ṣe ohun gbogbo tí mo ní o ṣe. Ṣùgbọ́n mi.
Mo ti gbọ́ bá mi.
Fẹ́ sáré dọ́dọ̀ ọ̀rẹ́ mi.
Ẹ má pẹ́ bá mi o.
Ń bọ̀.
Ẹ má pẹ́ o. Yé! Yé!
Kí ló dé?
Bá mi o.
Adigun.
Bá mi.
Adigun.
Bá mi.
Adigun. Adigun. Adigun.
Bá mi.
Adigun. Adigun. Lajú Adigun dìde. Yéé! Àríkẹ́. Àríkẹ́ o. Àríkẹ́ ìṣù àbí kí ló ń pè ẹ́? Àwò gọ̀ǹgọ̀ rẹ tó ń ká òbí tó ń ká wùsà, ó ti ká odi ẹ̀yìn, ó di dandan tí ó ya. Bọ́dẹ̀ o, irú pálapàla òṣùwò nìyẹn. Bọ́ síta kí n fàdá bẹ́ orí rẹ bọ́ sílẹ̀. Ah! Àbí irú pálapàla ò ní ẹ má má dà má fi gbá ẹ.
Àríkẹ́ èṣù ṣe é mú.
Yé!
Àríkẹ́ èṣù ṣe é pa.
Kíre!
Bẹ́nìkan ń fẹsẹ̀ halẹ̀ ló ń ṣe ìkọ́ńdú. Àríkẹ́ èṣù ṣe é mú. Àríkẹ́ èṣù ṣe é mú. Àríkẹ́ èṣù ṣe é pa. Bẹ́nìkan ń fẹsẹ̀ halẹ̀ tó ń ṣe ìkọ́ńdú. Àríkẹ́ èṣù ṣe é mú.
Kí ló bọ́ sí ọ?
Bàbá mi, ọ̀rọ̀ tẹ́ ẹ fẹ́ dá sí i, ẹ má dá sí i o, torí tẹ́ bá dá sí i, á kan tìbí tìran.
Ètí rí ìhun ò lè wá kú.
Wọn yìí lóye ilé bàbá wọn jẹ, kò sí ń tọkọ.
Bàbá mi, ẹ èrò tèmi àti ìyá mi, ẹ èrò tiwa. Ẹ ti gbàgbé pé ìlú ta ti ń bọ̀ lọ́hùn-ún, oore tẹ ṣe fún wọn náà rèé tó gbé wa débí báyìí. Bàbá mi, ẹ dákun.
Eégún jọ bí aláyà bí òkè. Ọmọ láyà ìyá mọ̀ kú ọ o. N bí mo sọ fún ọ, mo lọ́rọ̀ Àríkẹ́ àtọ̀rọ̀ ìlú, mo ní kọ̀ọ̀kan má dá sí sí ọ̀kan kọ́ má bàa fẹ̀mí ara rẹ̀ àtẹ̀mí ìyàwó rẹ̀ àtẹ̀mí tí ẹ pẹ́ kọ́ má bàa fi di. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, nítorí mo sọ fún ọ lọ́jọ́ kìíní àná, mo ní ọmọ sẹ̀mí olóṣẹ̀mí ayé tó sẹ̀mí òlóró, mo ní ọmọ sẹ̀mí olóṣẹ̀mí ìgbín tó sẹ̀mí òlẹ́jẹ̀, mo ní ọmọ sẹ̀mí olóṣẹ̀mí aláǹgbá tó sẹ̀mí ọ̀rọ̀ dọ̀bálẹ̀ ló bá tó àbá fẹ́ kọ́.
Wọ́mi bá sẹ́ bá mú mi àṣẹ àjọ mi bí ìràngìrì bá mú tiẹ̀ á pọ̀ àti gí àtọ̀pẹ́ ní wèrè tó sọ tiẹ̀ hàn torẹ́ mi tó orúkọ òde ọ̀run ẹni àyà mi wà gírí orúkọ òde ọ̀run chẹ́kẹ́chẹ́kẹ́ àbìjàmọ́ràn orúkọ àṣàṣì òdì ọ̀ máa gbọ́ alágbẹ̀dẹ ọ̀run ọ̀rọ̀ sọ̀tọ̀ òèfà jẹ́ ọ̀rọ̀ ẹ̀dùn òèfà àrà àbẹ́mìlẹ̀ ń bá wí.
Bàbá mi, kí túnú o.
Ẹ wò mí, ayélujára ń bá àwọn ọ̀run mọ̀lẹ́ sọ̀rọ̀ ni kò sí kinní kan. Mo ti gbọ́ tó wí bàbá rí bẹ́ẹ̀, mo ti gbọ́rọ̀ rẹ̀ ọmọ ẹ̀ sọ ọ́ tẹ́kọ̀tọ̀run ìní wá ọtí. Ìlà ní ìtọ́jú ìyá rẹ̀ kọ́ ayélujára o, ìran kan ní ìtọ́jú ìyá rẹ̀ wẹ̀wù ẹ̀jẹ̀. Ìbànújẹ́ ni kí màjèsí ó tọ́jú òbí rọ̀rùn alákejì ìní gbé ọmọ bí ẹ̀sùn oṣù ọ̀kárí àdàmú ti gbọ́.
Adífálà ló.
Kábíyèsí.
Ṣé òsì tó ṣe àìsí bẹ̀rẹ̀ sí ní wò mìíràn tí wọ́n ní ọ̀rọ̀ tó bá ń dun awo ló yẹ kó dun fá.
Bẹ́ẹ̀ni.
Ẹ gbọ́n náà, ṣé kì í ṣe gbogbo ohun tó bá ń dun ọ̀pẹ̀lẹ̀ ló yẹ kó mọ̀ ọ̀dọ̀ṣọ́ yìí?
Ojú ọ̀nà lẹ́wà.
Ṣé bí ìwọ nílùú gbójúlé, ìwọ nílùú fẹ̀yìntì, ìwọ làrólé fá nílẹ̀ Oòduà, ó sì à ń wò mí ràn. Ṣé gbọ́ná sórí ìgbà tí gbogbo òlú bá tú tán tó tún yán gámọ́ lórí ẹ́, wọ́n wàá bẹ̀rẹ̀ sí ní jọba lórí àwọn ẹranko tàbí igi inú igbó.
Gbẹ́dọ̀ kábíyèsí, kábíyèsí, ẹ̀rí tí mo dákẹ́ jẹ́jẹ́ bí ẹni ebi ń pa, mo ń wọlé sùn bí ẹni ọ̀rọ̀ ń dùn. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ ti di sùn gẹ́dẹ́gbẹ́ ọ̀làǹdì mọ́yàn ohun ewùrà gẹ́dẹ́gbẹ́ ọ̀làǹdì mọ́kùn ẹni òrùpa lórí ẹni ọ̀sọ́ kẹtàn gbogbo ẹni ọkọ̀ ẹnu wọn ìyá dágbárí ọwọ́ jẹ́ ti lọ́ba lọ́bọ̀ jẹ́ ti lóyè lóyè. Bàbá bílù bá torí àwọn àgbà bàjẹ́, àwọn mọ̀jẹ̀sí ọ̀sọ́ pàgbà abẹ ni ọmọ wa wù ni a tún wá wọ̀rọ̀ kọ̀ fi sàdánì.
Wọ̀rọ̀kọ̀ náà láṣì máa wá káàkiri tá a mú eyín o tá a tún fi ṣàdá.
Bàbá, olúwọ́wọ́ ò lè dágbóṣe lẹ́yìn àpènà ipa fálokùn wá gbọ́dọ̀ tọ̀.
Orí ládéládé, orí lóyè lóyè, mo mà ṣe nǹkan o. Bàbá tó bí mi lọ́mọ, Àrẹ̀mú Ògún.
Àwòrí ọjẹ́ mú rẹ̀.
Tẹbí wọ lọmọ olódò, ọmọ olódò ńlá rẹ̀.
Kábíyèsí.
Ìwọ lọmọ ẹ̀ ńláyé, ìwọ lọmọ elékìtì mọ̀bà tí mo tí kò fà rẹ̀ ń gbó oyè mọ́já.
Àwòrí ọjẹ́ mú rẹ̀.
Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní wò mí ràn, tí ìwọ náà ó sì máa wò mí ràn ni. Wá gbọ́ àwo, bẹ́ẹ̀ bá kọ̀ bẹ́ẹ̀ wá nǹkan ṣe sí i. Kàkà kójú ó wá tì mí, ṣé bẹ́ẹ̀ mi ó sì forí àpèrè sílẹ̀, wọ́n sì gboko bò mí lọ.
Ẹ wọ̀. Àìsàn burúkú lẹ́nu abọ́ rẹ̀ kámẹ́rì kábíyèsí kò bàjẹ́ lórí àwọn bàbá yìí.
Ẹ̀yin onílẹ̀ mo pè. Ẹ̀yin ìyá mi, yeye ọmọ nígbọmọ, ìrùkẹ̀rẹ̀ nígbọmọ Ọ̀rúnmìlà. Ẹ̀yin lẹ ní gbogbo ìgbà tí n bá ti nílò yín kí n máa kàn sí yín, ẹ sì máa jẹ́ mi ní gbèjègbèjọ. Mo tún ti wá dé báyìí o. Ìlú kọ̀kọ̀ rójú o, eku kọ̀kọ̀ ké bí eku, ẹyẹ kọ̀kọ̀ ké bí ẹyẹ, kódà ọmọ ènìyàn kọ̀kọ̀ fọ̀hùn bí ọmọ ènìyàn. Bẹ́ẹ̀ sì ni kò bàjẹ́ láyé Olúgbọ́n, kò bàjẹ́ nígbà rẹ̀ sà. Ọ̀rọ̀gbọ́n àgá náà ṣe tiẹ̀ kò má bàjẹ́. Bóò ni ó ṣe wá dórí èmi ọba Adégbóyèga tí gbogbo ẹ̀ ó wà polúkúrú muṣu. Ẹ gbà mí o, ẹ̀yin ìyá, ẹ ṣàánú mi o. Ẹ̀yin lẹ tú mi lọ́dún lẹ tẹ̀mí ń fá o. Ẹ̀yin lẹ ní kí n máa kàn sí yín lóòrèkóòrè. Ẹ̀yin ìyá mi o, àkọ́kọ́ yín rèé o, kẹ́ ẹ wá jẹ́ mi ń gbèjègbèjọ tèmi. Ẹ̀yin ìyá mi o, wọ́n lẹ́ta ń tawó, èjì ń tọ̀gbẹ̀rì, ọ̀kan ṣo tó kù báyìí tó lù fún ìdánni. Mo wá pè yín ẹlẹ́ẹ̀kẹta yín nìkẹ́ wá máa jẹ́ mi ń gbèjègbèjọ. Ẹ̀yin ìyá mi o. Ẹ̀yin ìyá.
Èé ṣe kí lẹ̀ṣẹ̀ mi gan-an nígbà tẹ́ gbóhùn ẹnu mi, ẹ sì jáde sí mi, ẹ tún wá tún kẹ̀yìn. Ojú lọ̀rọ̀ wá o, ẹ̀yin ìyá, ojú kòró báyìí kì í pojú kòró jẹ. Ẹ kọjú sí mi, ẹ jẹ́ kémi àti yín jọ ní gbólóhùn. Ìyá, ìyá, nínú mẹ́ta yìí nìkan lẹ tún kọjú. Ẹ má ṣe yún fún mi. Ẹ sọ fún wọn kẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta ó kọjú sí mi, kájọ wá pàmò pọ̀, kájọ tán gbogbo nǹkan tó ń rùn nílẹ̀, kéyìn ó kẹsẹ̀ lẹ́ẹ̀kan.
Kábíyèsí ọba Adégbóyèga o.
Mò ń jẹ́.
Aláṣẹ ìkejì òrìṣà.
Ìyá, mò ń jẹ́ yín.
Tá a bá ju àdá sókè nígbà ìgbà, ibi pẹlẹbẹ ló máa fi lélẹ̀ o. Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin ìyá, kò yé mi, kò yé mi, ẹ làhàn mi, làhàn mi báyìí ní bàtà ké ló tù fẹ̀. Ẹ sọ gbogbo ohun tí ń bá ń bẹ́nu yín fún mi.
Ọba Adégbóyèga o, wọ́n wí fún ọ, ò gbọ́ ni.
Kò sí ohun tí wọ́n sọ fún mi tí wọn ò gbọ́. Ṣebí tí inú lè jò ń lo etí mi ò di gbogbo nǹkan tẹ́ ń bá mi sọ náà mo kúkú ń gbọ́.
Ọba Adégbóyèga, kókókó làárọ̀ fàdí tí o ibi fa ti sọ fún ọ pé kó o ní sùúrù. Sùúrù ọ̀hún náà lọ́lọ́ ni.
Ẹ̀yin ìyá, ẹ̀gbọ́n náà, kí ni mo ṣe kí lẹ̀ṣẹ̀ mi? Ẹ sì wò mí sùn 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 sùn, ẹ kọ́kọ́ kẹ̀yìn sí mi, ẹ tún wá tún fi mí sílẹ̀ nínú ìṣòro. Ẹ wá gbọ́ o, fẹ́lẹ̀ tẹ́ ẹ ṣe yìí, ṣé bí mò ń pè mí, èmi máa ń pọ́n yín lémọ̀ ni, mo máa ń pọ́n yín lémọ̀ ni. Ṣé bó níbi tá a dì í sí? Àbí kò ní múlẹ̀ tẹ́mi àti yín jọ ṣe ńgbà tí wọ́n ó gorí àpèrè àwọn bàbá bàbá tó bí mi lọ́mọ? Tẹ́ ẹ ní kò sígbà tí wọ́n ó pè yín tẹ́ ẹ ní jẹ́ mi. Sóun náà ṣé bẹ́ẹ̀ ṣe máa jẹ́ mi náà nu? Ẹ wá gbọ́, àbíàfi tí ọba kì í ṣèbí ọba Adégbóyèga kan ní ògùn ọmọ oníyẹ òmẹbi, mo tó jà ara mi gbè. Wá wo ìwọ Àríkẹ́, èmi àti ẹ àtijọ́ gbé pẹ́rẹ́ kíka ná. Alátiṣe èmi ti máa ti ṣe ara ẹ̀ torí mò ń pọ́n yín lé. Bó bá wù yín kẹ́ ẹ tì mí lẹ́yìn bẹ́ẹ̀ sì kọ́.
Ìyá mi, Àríkẹ́, ẹ kú gbogbo ìgbà mi. Bí gbogbo àwọn èèyàn ṣe ń sọ tó ń ròyìn nínú ìlú yìí pé mo burú tó, àmọ́ ẹ̀yin nìkan lẹ dúró tì mí. Ẹ mà ṣe o. Mo wá róníṣẹ́ yín gan-an, mo ṣe ní wá yọjú sí yín.
Àríkẹ́. Sórí àpò alákòólé yẹn máa ń dá lẹ́ẹ̀kan ṣoṣo. Bó bá jẹ́ tara ẹni, gbogbo ìgbà kí ìgbà lèèyàn máa dá. Ìwà rí ọba yìí, ìwà ni wò rí yàn. Ó di dandan kí n ṣiṣẹ́ rẹ bíi tara mi ni, torí wọn náà ìṣọmọ bẹ́ẹ̀ lọ́wọ́ mi. Ṣọwárí gbogbo àwọn tó ní wọ́n ń fojú èèyàn burúkú wọ̀ tí wọ́n lò burú kò yé wọn ni. Sórí ńgbà tó bá yá tí gbogbo nǹkan tí ń rùn lẹ̀ tó bá fojú hàn fáráyé báyìí, táwọn náà bá rí mọ́lẹ̀ tó mú ọ tó ń fi ń bínú, wọ́n padà yìn ọ́ ni. Ẹnu tí gbin wọn fi ń bú òòṣà, wọ́n padà fi lọlẹ̀ ni. Ṣọ́ọ̀mù pé ká tó kí ọmọ ká tó yin ọmọ ó dàbọ̀ ọjà. Nígbà táwọn náà bá rí mọ́lẹ̀ báyìí, wọ́n wàá wò pé ah, àsọmọ tá a ló burú ìyàsó nídìí tó fi burú, àṣé ayé ló kẹ́ṣin lóró ẹṣin òdédé níkànnú bó ṣe rí nù. Èyí ò bá wọn. Sọwárí tí mo fi rán ni sí ọ, àpẹẹrẹ kan ni mo rí ọ. Ǹjẹ́ ọjọ́ mọ̀ pé gbogbo àwọn tó ń dojú ìjà kọ yìí tí wọ́n ti rí wípé àwọn ti gbìyànjú gbìyànjú agbára wọn ò ká ọ, wọ́n ti lọ rè gbé alágbára kan dìde, wọ́n ti bẹ́ lọ́wọ́ ẹ̀ sí ọ. Sọwárí alágbára tó lọ rè gbé dìde yé, ó gbóná bí ẹlẹ́gùn sànpọ̀nná. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ, sànpọ̀nná ò gbóná, ẹlẹ́gùn rẹ̀ ló gbóná, ó lóògùn jàrọ̀ ni lọ. Ah, àbíjàwàrà bí ẹkùn, ah, eégún jọ bí aláyà bí òkè, ẹ̀sọ́ kò yí ọmọ ẹrù ọfà yan bí lólú ọmọ alérí ikú dogun, ogun fẹ́ẹ́ dé ọmọ àdìílẹ̀ kógun ó tó dé, olóògùn. Sọ wá fẹ́ gbọ́ bó ṣe lóun gbóná tóun tó lóun lóògùn tóun, mọ̀mọ́kú tó pa á. Bẹ́ẹ̀ ni,
Ọkàn mi balẹ̀ báwọn.
mọ̀mọ́kú tó pa á. Àṣà ní ọ̀jẹ̀ ogun tí ọ̀jẹ̀ ewé rẹ̀ ò pé ni. Nínú ilé bàbá tó bí mi lọ́mọ, ilé wa gangan gan ni wọ́n ń pè lóògùn. Mọ̀mọ́kú tó pa á. Ń tọ́pa báyìí bíntín báyìí ni. Ọ̀gbọ́n táwọn àgbà máa ń sọ pé bíntín ni ikú alágbára.
Mo jẹ́rìí yín. Ẹ jẹ́ dójú tì mí. Ẹ dójú tì Elédùà ò ní dójú tì yín, ìyá mi.
Mébé mi ni.
Mo mọ̀ pé yín náà ni.
Orí mi olóòró oògùn.
Tí n bá yín rí, ọkàn mi balẹ̀, ìyá mi.
Àṣà ní ọ̀jẹ̀ ògùn tí ọ̀jẹ̀ ewé rẹ̀ ló pé nílé bàbá tó bí mi lọ́mọ. Fọkàn ara rẹ̀ balẹ̀. Sórí Olódùmarè ń bẹ lẹ́yìn rẹ. Sórí nǹkan kan ṣoṣo tó pakú gbé tirẹ̀ wá kí n sọ fún ọ. Kò jù bẹ́ẹ̀ lọ.
Ló bá tán. Báyìí náà ni.
Òkú lẹ́lẹ́jà ta. O ti rẹ́yìn rẹ̀ nu, o ti ṣẹ́gun ọ̀tọ̀ rẹ́yìn òde. Bẹ́ẹ̀ mi mo sọ fún ọ bẹ́ẹ̀.
Ẹ ṣé, mo dúpẹ́.
Àríkẹ́, èṣù láàlú ògiri òkò, ọ̀bẹ́lẹ́kún sunkún kẹ́rù ọ̀bẹ́lẹ́kún, ẹlẹ́kún sunkún láàróyè ń ṣẹ̀jẹ̀, òbónímí sunmí kẹ́rù òbónímí, onímí ń sunmí láàróyè ń sùn fún látọpa èṣù beleke. À wò ó, máa ṣe tiẹ̀ lọ, mímí kò ní mì ọ́.
Eégún jọ bí aláyà bí òkè. Mo ní wá bá ọ lálejò ni. Mi ìfẹ́ jẹ́ òdààmú ara rẹ kó o tó rí mi, mo ṣe fúnra ara mi gbéra ara mi wá.
Ajá rẹ tó wọlé ẹ̀kún, Àríkẹ́, ọ̀fẹ́ jẹ̀wẹ̀. Bẹ́ẹ̀ ni, ọ̀fẹ́ jẹ̀wẹ̀. Ìdè wẹ́rẹ́wẹ́rẹ́ wọlé tó lóde, olóde ń jò. Òde gidigba wọlé tó lóòsà, olóòsà ń yọ sẹ̀sẹ̀sẹ̀. Ọ̀rọ̀ tó rò pé yóò béèrè mẹ́fà ọ̀dẹ̀ lílì ǹjẹ́ mi tó orúkọ ọdún ẹ̀ lónìí àyàmí wà gírí orúkọ òde ọ̀run ṣẹ́kẹ́ṣẹkẹ̀ abìjẹ̀mọ́ràn orúkọ àṣàṣì òtí máa gbọ́ alágbẹ̀dẹ ọ̀run ọ̀rọ̀ tó òye fàjẹ́ ọ̀rẹ́ ẹ̀dẹ̀ yẹ fara yọ mẹ́wàá. Yáyìn ní ẹ bẹ́ẹ̀ ni ẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni nbí ọ bàrọ̀ hùn rè ẹ bẹ́ẹ̀ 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 ni ọ̀run lẹ́rọ̀. Yẹtiri yẹtiri yẹtiri. Ayé o! Wọ́n gbọ́ gbọ́dọ̀ àtẹ̀wọ̀n iná jomi agada mi ìwọ ìmúmúná tọ́ba ní àrí nàrí ètò bá ní wọ́n má rí o ẹnìkan ìrí bí dáadáa bí lùgì afẹ́ kú.
Ṣebí mo wí fún ọ, mo ní o má darí sọ mí. Mo ní tó o bá darí sọ mí, ó fọmọ rẹ̀ rúbọ, ó fàyà rẹ̀ rúbọ. Ó fọwọ́ ara rẹ̀ ṣera rẹ̀, kò mọ nǹkan kan. Mo ti ní o má rẹrù ẹlẹ́rù, ó yarí. Mo ti ní o má rẹrù ẹlẹ́rù.
Èmi rè é o, ntọ́ àlàgìdì bá fojú kẹyà mọ́ pò ọjọ́ náà ní datẹnu rẹ̀ lẹ̀. Èmi rè é o, ìwọ ni ìwọ aráyàwó mi ní àjọ àrèmabọ̀.
Èmi náà ni Àríkẹ́ Èṣù, èmi ni, kò sí ní tó ṣe.
Máa gbọ́, ìkarahun ògbé kì í yàgbé ibi tó rán ọmọ mi ẹjọ́ lọ ni.
Irọ́ ló fi yẹn pa.
Níwọ̀.
Bàbá ńlá irọ́ ló pa.
Níwọ̀.
Bẹ́ẹ̀ ni, ó yá dáná ogun yá mi kí n bẹ́ẹ̀ gbé.
Jẹ́nbọ́ yánà ogun fẹ́ bá ń yánà ogun. Mo fẹ́ bá ọgbọ́n mi ìjà kaná. Sọ fẹ́ bá ń bá wọ̀.
Mo yín bá ọ bá wò.
Bàbá mi Èdùmàrè. Wọ́n ti gbára mi dé. Pẹ́pẹ́ yẹsẹ̀ tẹ́ yọ pọ̀ mọ́ nù ni. Ìjẹ́ ń bọ̀. Ìwọ.
Ó dá nǹkan kan mọ̀.
Níwọ̀.
Orí mi lóbìnrin yóò fojú obìnrin.
Kò síbi tó fẹ́ gbà ọ́ lè lọ. Bọ́ fẹ́ lọ gangan ìní gbà. Àríkẹ́ o. Kára àwọn ògbé kì í yàgbé. Ibi tó rán obìnrin mi.
Ó sọ́ra rẹ kó o má forí rẹ rẹrù ẹlẹ́rù.
Èmi ẹ̀gúnjọ bí aláyà bí òkè.
Wọ́n ní o má ṣẹ̀mí olóṣẹ̀mí. Ayán tó ṣẹ̀mí òlóró. Wọ́n ní o má ṣẹ̀mí olóṣẹ̀mí. Ìgbín tó ṣẹ̀mí ò lẹ́jẹ̀. Wọ́n ní o má ṣẹ̀mí olóṣẹ̀mí. Aláǹgbá tó ṣẹ̀mí báyìí ọ̀rọ̀ dọ̀bálẹ̀ ló bá. Ṣé o fẹ́ yẹ kọ́rọ̀ dọ̀bálẹ̀ ó bá ọ tìran tìran ni?
Gbẹnu rẹ sọ̀hún. Lónìí lónìí jẹ. Òní lónìí jẹ. Mọ́jọ orílẹ̀ lónìí òní délé. Ọ̀rọ̀ náà ò ní.
Ó mọ nǹkan kan.
Ẹ wọ àìgbọ́kú ọkọ, àìgbọ́tàdá, àìgbọ́kú lẹ̀ bí òṣèkó gbọ́kọ́sá, òjòjò ní sọ́wọ́ kọ́mọ̀nàjà. Ẹ̀mí tọ́ orúkọ òdi ọ̀run ni ajá mi wà gírí orúkọ òdi ọ̀run ṣẹ́kẹ́ṣẹkẹ̀ abìjàmọ́ràn orúkọ àṣàṣì. Òtí máa gbọ́ alágbẹ̀dẹ ọ̀run bí ikú, bí oorun, bí òòyì.
Èmi ni wọ́n rẹ̀ yìí ojúmọ́ ò ní mọ́ kẹ́sì ọmọ nínú gírígírí.
Irọ́.
Mo fẹ́ sàyàn rẹ lónìí.
Èmi ti wádìí agbára rẹ ni.
Wọ́n sàyàn rẹ Èmi ni.
lónìí. Ń ṣe wọ̀nyí. Tó fẹ́ wò ní.
Àríkẹ́.
Mo ní o má rẹ̀ rẹ̀ lẹ́yìn.
Àríkẹ́ yé Àríkẹ́ àìgbọ́kú ọkọ àìgbọ́kú àdá àìgbọ́kú lẹ̀ bí ọ̀sẹ̀ kó gbọ́kọ́ sá òjòjò ní sọ́wọ́ kọ́mọ́nàjà.
Dákun kásẹ̀ lẹ́ẹ̀bẹ́ o.
Èmi kẹ́kẹ́ lógún.
Ibẹ̀ lajá ó jòkú rẹ̀ sí.
Alábàjá lógún.
Ilé ibú.
Yé ní kọ́lọ́ ńlá dọ́ta. Àríkẹ́ Àríkẹ́ ọ̀rọ̀ wọ́rọ̀ èmi òkòkò mẹ́kí máa jí mú tábà oògùn èmi tí mo díjú mọ́rí títí tí mo bá ń jagun lẹ́ẹ̀kọ́rọ̀ ọ̀rọ̀ èmi tí mo pàyà mọ́rí tí mo bá ń jagun rùn ó tẹ́kìtì ẹ̀fọn èmi ni mo bá ń jagun rùn mo bá ń jata kókó ọmọ sí o ogun wàá rí mi kóńdà lẹ́màá inú ilé rere lógún tí wàá kó mi. Àríkẹ́ o ó sì fi iná jó mi ó jó mi ná ó jòràn mi. Àríkẹ́ ò ní mú jẹ o ọmọ sí o èyí kò jọ bí aláyà bí òkè àdánlá bẹ kú dídí ó dìgbà eégún lọ.
Tì mí lẹ́yìn.
Àríkẹ́ṣù o.
Abánikọ́ndà.
Ta ló jẹ́ gbé lówó ojú Àríkẹ́ṣù o?
Abánikọ́ndà.
Ibo lẹ lọ?
Èmi ń kọjá lọ ń tèmi ni.
Ààrẹ ní nílùú yìí ni.
Àlejò ní mí lóòótọ́.
Àbájọ tẹ́ ẹ fi mọ̀ pé ilé ikú níbẹ̀ ń ẹ mọ̀ gbà bẹ̀ ń.
Ilé ikú.
Bẹ́ẹ̀ ni.
Mo ní mò ń kọjá lọ ẹni ilé ikú.
Ẹ mọ̀ pariwo, ẹ mọ̀ kó bá mi o.
Ẹ̀yin arábìnrin, ètò ìsọ yẹn ò yé mi.
Ikọ́ ò lè jó òkúta yóò ká lẹ́yìn àbánikọ́ndà. Bẹ́ẹ̀ni kan ṣe kọ́ńdú kọ́ńdú, bẹ́ẹ̀ni kan ṣe kìràkìrà, kìnìún lọ́ba ẹranko, Àríkẹ́ èṣù ló.
Dúró bẹ́ẹ̀ yẹn. Ṣé ọ̀rẹ́ ni sọ fún ẹ ni? Ṣé wọn ò sọ fún ẹ pé àtiwájú àtẹ̀kùlé mi Àríkẹ́, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ gbabẹ̀, ẹni tó bá wá dánrọ́ ẹ̀wò yóò fi ikú ṣèfàjẹ́ ni?
Èmi ń kọjá lọ ń tèmi ni, àmọ́ ẹ wá ń sọ̀rọ̀ nípa ikú. Ikú kẹ́sì máa wo ojú tèmi ń rí yìí, kò jọ ojú tó lè pa ni. Ojú tí mi ń rí yìí, ojú tó dùn súnmọ́ ni. Ní nǹkan tí mò ń rí yìí, ojú tó rẹwà.
Èwo kọ̀tọ̀kọ̀tọ̀ tí ń wé lẹ́nu? Àyà máa kú ọ o. Ọmọ ta ni ọ́? Níbo ló ti wá gangan? Ta ni wọ́ gangan gan fúnra rẹ̀?
Ọmọ ta ni mí? O fẹ́ mọ̀ mí? Ó dá lójú pé o fẹ́ mọ̀ mí. Wàá dẹ́ mọ̀ mí. Wàá mọ̀ mí o.
Ìwọ Àríkẹ́, orí rẹ, orí ẹlẹ́dàá rẹ ni mo wá pè nínú ilé agbára. Àríkẹ́, ò ṣe bí mo wí fún ọ. Mo wí fún ọkọ̀ ọ̀gbọ́n ni. Mo sì sọ, mo ṣàlọ̀ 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 títí ọkọ̀ ọ̀gbà. Mo ní tírin bá lọrin, èkó tẹ̀ fún kan ni. Ọba ni mí, ọba aláyélúwà tó bá lórí ohun gbogbo. Èmi Adégbóyèga Àkànní Ògún ọmọ níyà òmẹbi. Wá wò ó, ẹni lọ́jọ́ kú ẹ pé ìràwé kan ò ní dájọ́ lẹ̀ kó tún sọ̀nà. Òru rẹ ti wá bẹ̀rẹ̀ sí ní mú mi. Àríkẹ́ o, Àríkẹ́ o, Àríkẹ́ o. Wọ́n ní olúwo olú òní bínú jogún ọmọ atárẹ́, àgbààgbà olú òní bínú jọgbọ́n ọmọ ẹ̀rù. Àṣẹ lóní tó bá rí mi kí wọ Àríkẹ́ máa ṣẹ́, àgbọ̀n lórí tó bá rí mi kí wọ́n máa gbọ̀n jìnnìjìnnì. Ìbàjẹ́ òkú kí jókòó omi. Ọ̀rọ̀ tó bá ń dojú mẹ́rẹ̀ tó bá fojú kala pèlè ọ̀rọ̀ ọ̀nù rẹ̀ á tú. Ọjọ́ tẹ̀kẹ́rẹ́ jù pọ̀ báyọ̀, ọjọ́ náà ló ń kàn lẹ́pa. Àríkẹ́ o, Àríkẹ́ o, Àríkẹ́ o. Ẹ ó dáa báwọn. Ṣe bí mo wí fún ọ, mo sọ fún ọ, ó kọ̀ ọ́ ọgbà ọsọra rẹ dọmọrogùn tí wọ́n rán níṣẹ́ dé tòrutòru tó wá lọ torí bomi gbóná. Wọ́n kẹ́kọ̀ọ́ wọlé ní lọ́jọ́ ọkú ẹ pẹ́. Gbà. Ayé ìgbà ọmọ tá a bá wí téyìn ó kọ̀ tí ò gbọ́. Kó fìlú lẹ̀ fún mi, òru rẹ mú mi.
Àríkẹ́ṣù o. Àbánikọ́ndá. Ta ló jẹ́ gbéná wojú Àríkẹ́ṣù?
Àríkẹ́, ó kàn tí ẹ máa ń dá mi lọ́rùn. Ó mọ ìdí tí mo fi nífẹ̀ẹ́ rẹ̀. Ojú rẹ̀ àti bó ṣe ṣe rùmúrùmú. Mo nífẹ̀ẹ́ rẹ̀. Mo nífẹ̀ẹ́ rẹ̀ gan-an.
Ìyẹn náà dà. Bó ṣe ń ṣepo bẹ́ẹ̀ ní í ṣọ̀ra. Àjàní, mo nífẹ̀ẹ́ rẹ̀ pọ̀.
Wo, tán bá gbóúnjẹ sílẹ̀ báyìí, kán gbé wọ̀ sílẹ̀, ìwọ ni wọ́n mú torí pé ìfẹ́ rẹ yó mi ju oúnjẹ lọ. Mo nífẹ̀ẹ́ rẹ̀.
Ṣé o mọ̀ ìdí tí mi fi nífẹ̀ẹ́ rẹ̀ gangan?
Mi ò mọ̀.
Ìdí tí mo fi nífẹ̀ẹ́ rẹ̀ ni pé bí gbogbo àbá wa bó ṣe tóbi tó, mi ì tí rẹni tó lè dojú kọ mí dépò tó máa dẹni òfẹ́ kọ mí. Àmọ́ Elédùwà fún ọ ní ìgboyà, ìdúhùn gan-an mo fi nífẹ̀ẹ́ rẹ̀.
Kò sì máa wò ó, kì í ṣe pé èmi náà nígboyà báwọn, àmọ́ mo sọ wípé ikú tó bá máa pa mí nítorí ìfẹ́ rẹ̀ kó kúkú pa mí torí pé mo nífẹ̀ẹ́ rẹ̀ gan.
Kò tẹ̀ síkú tí ó pa ọ́, ikú ìpẹta lójú ràn.
Ó ní ọ̀rọ̀ kan tó ń gbé mi nú láti jọjọ́ yìí, àmọ́ mo ò mọ̀ bóyá kí n sọ àbí kí n má sọ.
Ṣé àwò àlá kì í bọmọ lẹ́rù kó má lè rọ.
Ó dá ọ lójú. Gẹ́gẹ́ bí akíkanjú obìnrin tó jẹ́ àti alágbára obìnrin tí ó gbọ́n àwọn èèyàn mọ̀ ẹ́ ọ̀sẹ̀, ṣé o mọ̀ pé Yorùbá sọ wípé ọ̀sẹ̀ sẹ́rọ̀ sẹ́rọ̀ ó lẹ́ni tó ń jẹ́wọ́ fún á ṣáà lóhun kan téèyàn ó ṣe tí iná fi dilẹ̀ lẹ́yìn àṣùṣù jẹ rẹ̀.
Àjàní, ìbéèrè ńlá ló béèrè lọ́wọ́ mi yìí o, ṣùgbọ́n nítorí ìfẹ́ tí mo ní sí ọ, ń sọ fún ọ. Ohun mẹ́ta kan wà tí ò gbọdọ̀ ṣẹlẹ̀ sí mi. Ohun àkọ́kọ́, ṣòro ohun tí ń bẹ lọ́rùn mi.
Funfun àti pupa yìí.
Òun náà gan-an kò gbọdọ̀ kúrò lọ́rùn mi o. Ṣé o rẹ́ lẹ́ẹ̀kejì? Ṣé o rẹ́ yẹlé?
Ó tó ń bẹ lágbàlá.
Bẹ́ẹ̀ ni, kò gbọdọ̀ kú o. Ẹlẹ́ẹ̀kẹta, omi ò gbọdọ̀ jábọ́ lójú mi.
Omi ò gbọdọ̀ jábọ́ lójú rẹ.
Omi ò gbọdọ̀ jábọ́ lójú mi. Àti pé kí ló fẹ́ mú mi jábọ́ lójú mi? Kò sí ohun tó mú mi jábọ́ lójú mi àfi tó bá lò ṣe mọ́.
Ìyẹn kéré. Báwo ni wọ́n ṣe sọ pé òun ò ṣe mọ́? Mo nífẹ̀ẹ́ rẹ̀ dọ́kan ni mo ń ṣe pé àti pé nǹkan tó kó yìí.
Dákun gbà wá ìjì, gbà wá kóra wá kalẹ̀. Odò tí gbogbo wa ń bù mú tá à ń bù wẹ̀, ó ló ti dodo òun pé kì í sodò òlú mọ́. Ìyún Àríkẹ́ kò já gbádùn. Ìdí rẹ̀ tó lùwà mi fi ní ká tọ̀ wá o.
Olóyè, olóyè.
Mò ń jẹ́.
Àwọn àgbà bọ̀, wọ́n ní tá a bá ta ń ṣe làátọ̀, bí ẹ bá ta tí ọba tọ̀ yóò dẹnu onídìí, bẹ́ẹ̀ ni ẹran onídìí ní ọ̀dà. Ṣé ẹ wàá rẹ́ nìkan kan tẹ́ ẹ lè taari sí Àríkẹ́ àbíkẹ́lẹ́ pé ó kọ rẹ̀ tí ọba yín mú obìnrin àgbẹ̀yìntọ̀ lásán lásán?
Ìjì bá a mọ̀ ṣe é bínú nù. Kò sí ìgbésẹ̀ tá a ti gbé tán lórí Àríkẹ́ o. Kódà àtúnrè ìgbésẹ̀ rẹ̀ farákùnrin kan ní ìlú òdì kejì, ẹ̀hún Àjàní.
Ojú ò ní tì ọ́ o.
Àṣẹ.
Àwọn onílẹ̀ ó fún ọ sí.
Àṣẹ.
Ṣé gbogbo àlàyé tó lùwà mí ní ká ṣe fún ọ tá a ti ṣe fún ọ ti yí ọ dáadáa?
Ah, bàbá, ó yé mi.
Wá wò ó, bó bá lè gbìyànjú tó mú lè ríṣẹ́, ọ gbádùn olúwa mi o. Kólúwa mi tó ní ká wá láti ìlú wa lọ́run tá a fi tọ̀ wá sìn. Àwọn èèyàn ti ròyìn yẹn fún bàbá pé kì í bá tì ní ọ o. Ojú ò ní tì ọ.
Bàbá olóyè, kò yẹ kí eléyìí tún máa mì í lọ́kàn mọ́. Ẹran olófòfó ń ṣe ẹni kò ṣe dáadáa. Ibi tí ẹran dé yóò jẹ́ jù bẹ́ẹ̀ lọ. Ẹ fọkàn balẹ̀ lórí ìyẹn.
Olóyè ọ̀tún, Àjàní ní èyí ṣàròbó. Àjàní, wo bó o bá lè ṣiṣẹ́ òun bí bàbá ṣe ní o bá wọn ṣe, ó mà gbádùn bàbá o. Àti ìrandíran ẹ̀ràn kan wọn ò tòṣì mọ́, torí bàbá ti sọ fún olóyè ọ̀tún àtèmi olóyè òsì pé gbogbo nǹkan ní àwọn pátá àwọn sì láàsì méjì. Tí bàbá bá kó apá kan, wọ́n sì kápá kan tó kù, wọ́n kò fún ọ.
Ẹ fọkàn balẹ̀ bàbá olóyè, mo ti pẹ́nu iṣẹ́ yìí gan, yóò ṣeé ṣe, ẹ fọkàn balẹ̀. Ẹ bá mi kí bàbá tó bá dé.
O káre, o ṣé o.
Tàríkẹ́ ó mu ṣe ló mu síkún bẹ́ẹ̀ di orí àbá o. Àríkẹ́ ò lè jẹ́ kágbà òrodò, àgbà ò lè roko, àwọn ọmọ ọwọ́ gan wọn ò lè sunkún ọmú o.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá wò wò, ṣé ẹ rí ẹni tí apá àwọn aráalé ò lè ká, àwọn aráalé ò tí ì dà. Bẹ́ẹ̀ ṣe ń wò mí, inú kú lorò ó tí ì jẹ́ o. Ṣùgbọ́n ní pàtó kí ni kábíyèsí wa sọ pé àwọn fẹ́ kí n ṣe fún yín?
Kábíyèsí rí i pé ẹ̀yin nìkan lẹ lè ṣe o, torí rẹ̀ ló ṣe gbé gbogbo àwọn olóyè dìde. Wọ́n tún wá ní tẹ́ ẹ bá ilé rárí ìkẹ́mú, obì yín ò gbó dáadáa.
Àríkẹ́ ọmọ ni wọ́n ní kérin ọmọ ṣe ń jọ́ tẹ́rin ṣe erin ṣe bẹ́ẹ̀ ọ̀ yà so. Wọ́n ní kẹ́fọ̀n ọmọ ṣe ẹ̀fọn ṣe ó ṣe bẹ́ẹ̀ ọ̀ yọ̀dàn. Àgbámùrèrè rẹ̀ tó ṣe bẹ́ẹ̀ yọ̀ yọ̀wò sanransanran ni. Ẹ̀wọ̀ ẹ fi lẹ̀ sìgìdì rẹ̀ ni wọ́n fẹ́ sọ fọlọ́dúnmọ́rè wípé aláàárẹ̀ ò ní wá mọ́. Ó dá mi lójú pé epo orí rẹ̀ ó rìn. Mo ti gbọ́. Ṣe gbọ́. Bí iná bá rómi iná máa gbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́tù bá rómi ẹ̀tù àgbàgbé ariwo tó fẹ́ pa. Gìrìwó gìrìwó ní í ṣe ọmọ ewúrẹ́. Gìrìwó gìrìwó ní í sọmọ àgùntàn. Gìrìwó gìrìwó ní í sọmọ adi àṣẹ̀ṣẹ̀ pa. Àríkẹ́ èṣù, èmi ìjì ni o. Ìjì tó jà títí tí mo domi inú àgbọn nù, èmi ni mò ń pè ọ́ lónìí. Torí pé kí ni wọ́n ní iná lọ́mọ òyeye, oòrùn lọ́mọ òdì dá, òṣùpá ńlẹ̀ ọmọ àláròrò karùn-ún. Adífá fún àràbà ṣùṣù tó tìdí bọ̀ gbé ọ̀sọ̀wọ́ bẹbẹbẹ bíbẹ sí olóko. Àríkẹ́ o, gbogbo ògùn tí wọ́n bá ṣe sí ọlá lónìí, bọ́ ọ bá sí ní gbẹ́rẹ́ kó máa bàjẹ́, bọ́ ọ bá ṣe láti jẹ́ kó máa bàjẹ́. Bẹ́ẹ̀ ni èmi mo sọ bẹ́ẹ̀. Torí pé kí ni wọ́n ní kowé ní sáwọ́ ayé, ògbìgbì ní sáwọ́ òde ọ̀run. Bí kowé àwọ̀ ayé bá ń ké, àwọn ọmọ kéékèèké ni wọ́n máa lọ sóde ọ̀run. Bí ògbìgbì àwọ̀ òde ọ̀run bá rí gbìgbì, àwọn àgbà ṣàǹkò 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 wọn àgbòde ọ̀run lọ. Kowé ẹ̀yà ayé ké sí ọ lónìí o, kò ní pọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀. Bẹ́ẹ̀ ni gbogbo ohun tí ń bẹ lára ẹ mo bàjẹ́ lónìí. Ẹ̀ta ń táwo, èjì ní ti ọ̀gbọ̀, ọ̀kan tó kù tolùfídàn ni.
Tá yìnbọn? Ẹ̀yin wo nìyẹn?
Àwa la yìnbọn. Àwa la yìnbọn. Wọ́n ní kẹ́rin ọmọ ṣe ń jọ́ tẹ́ni sí ó ṣe bẹ́ẹ̀ ọ̀yà so. Wọ́n ní kẹ́fọ̀n ọmọ ṣe ẹ̀fọn ṣe bẹ́ẹ̀ ọ̀yọ̀dà. Àgbámùrèrè tó ṣe bẹ́ẹ̀ lọ́jọ́ kìíní. Ó yọ̀ wo lórí sanransanran ni. Ṣé wọ́n nìkan ni? Òní tètè jì sọ́fìn, ọ̀la kété jì sọ́fìn, bójú ọ̀bá tọ́fìn ojúbọ̀rọ̀. Ṣé wọ́n nìkan ni? Ó jẹ́ kó ké bí eku, ó jẹ́ yóò ké bí ẹyẹ, ó jẹ́ kọ́mọ èèyàn pọ̀ bí ọmọ èèyàn. Lónìí ni kò ní dọ̀la, lónìí lẹ́lẹ́kọ̀ọ́ ọ̀run ó polówó fún èmi, mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Ìjì, wọn ò sọ fún ọ ni pé kò sẹ́ni tó wá sílé mi Àríkẹ́ èṣù tó lọ tó bọ̀, ó fẹ́ fi ikú ṣèfàjẹ́.
pé
Ah, ìjì.
Sún sún sẹ́yìn. Kówé ní sáwọ́ ayé, ògbìgbì ní sáwọ́ òde ọ̀run. Bí kowé àwọn ayé bá ń ké, àwọn ọmọ kéékèèké wọ́n máa lọ sóde ọ̀run. Bó gbìgbì awo òde ọ̀run bá rí gbìgbì, àwọn àgbà sànkosànko ni wọ́n lọ sóde ọ̀run. Kówé àwọn ayé ó ti ké lónìí, ògbìgbì ó ti rí gbìgbì, ilẹ̀ làhìrà.
Irọ́ akíṣàlẹ̀ ní sẹ́wọ́n lóde òjú. Àyà mi ògbèdè mẹ́jà lẹ́kàn. Ẹbọ kẹ́bọ kì í pagún, òkú kòkú kì í pa àkàlẹ̀. Ẹnikẹ́ni tó bá dárí ikú sọ mí, ilẹ̀ ògìdìbà kó máa wólù wọn pa. Tó bá jẹ́wọ́ ìjì ló dárí ikú pa mí, ilẹ̀ ògìdìbà kó máa wúlò pa.
Sẹ́mi kó o sún sẹ́yìn. Iná lọmọ òye yé òrùn lọmọ òdì ìdọ́sùpá nílé ọmọ aláróró kan lórí fáfún àràbà ṣoṣo. Ó ti dìbò gbẹ́ sọwọ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lú ẹ sí olóko. Ifá ló de wí alásùnmọ̀lá lónìí. Gbogbo ohun tí ń bẹ lára rẹ̀ yóò bàjẹ́ ọmọ ọlá ni. Dúró, òní kẹtẹ́gì sọ́fìn, ọ̀la kẹtẹ́gì sọ́fìn, ọ̀tún la kẹtẹ́gì sọ́fìn. Ṣé kẹtẹ nìkan ní ń bẹ lọ́fìn ni? Lónìí lọ́ra yìí mo kò ní dọ̀la o. Bẹ́ẹ̀ ni èmi mo sọ fún ọ.
Bẹ́ẹ̀ni sẹ́hùn, wọn ò sọ fún ọ ni. Wọ́n ní ọmọ ṣẹ̀mí olóṣẹ̀mí, áyán tó ṣẹ̀mí ò lẹ́jẹ̀.
Káì, yóò kù díẹ̀ ká hán yọpin lójú, àwọn ò ní yọpin lójú, yóò máa kù díẹ̀ ni.
Yóò kù díẹ̀ kíka wọnú ìwé ẹtu, ìka ò ní wọnú ìwé ẹtu, yóò mọ kù díẹ̀ ni. Yóò kù díẹ̀ kọ́ ọmọ fàyélẹ̀ lónìí. Lónìí náà lọ́ fàyélẹ̀, yóò mọ kù díẹ̀ ni, èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Irọ́ ni wọ́n ló má ṣẹ̀mí olóṣèmí, ayọ́ tó ṣẹ̀mí òlóró, wọ́n ló má ṣẹ̀mí olóṣèmí, ìgbín tó ṣẹ̀mí òlẹ́jẹ̀, wọ́n ní o má ṣẹ̀mí olóṣèmí, aláǹgbá tó ṣẹ̀mí ọ̀rọ̀ dọ̀bálẹ̀ ló bá.
Sílọ. Akíṣe ló bí arúdu, arúdu ló bí akíṣe, òòṣà lọ́gbọ́n ọmọ akíṣe mọ́yìnbọ̀, èpè ní sọmọ bíbí wọn nílùú Ìjẹ̀bú, wọ́n ń bọ́rùnmìlà sọ̀tẹ̀, wọ́n ń bá a sọ̀tá, Ọ̀rúnmìlà pa ọmọ kan rẹ̀, ó fi ránṣẹ́ sáwọn ẹbí rẹ̀. Lónìí ni kò ní dọ̀la, lónìí lọ́rùnmìlà pa o, torí pé àṣẹ ní sọmọ bíbí wọn lu tàwọn Ẹ̀gbá, wọ́n ń bọ́rùnmìlà sọ̀tẹ̀, wọ́n ń bá a sọ̀tá, Ọ̀rúnmìlà pa lónìí náà ni kò ní dọ̀la.
Ẹsẹ̀ méjèèjì, apá kórè ẹ̀ tapá tìtẹ̀ ilẹ̀ ìwà àti ta ni, ìwà àti ta ni. Èmi ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ nínú ìlú yìí, ẹ tí ì rí kankan.
Èdè wọn mi kò dì mí, kọ́ ọmọ lè dì mí.
Orógùn ó sì gbàbọ̀dè fún mi.
Àríkẹ́, Àríkẹ́, mélòó ni mo pè ọ́?
Ẹ̀mẹ́ta.
Fura o, fura, ìfura lògùn àgbà o, torí pánsá ò fura pánsá jáná, àjà ò fura àjà jìn, ó ní ò fura ó lè kó o. Bí kulí ò bá sì pani tòde ò lè ráàyè o. Àwọn tó súnmọ́ bíi sọrùn wọ́n ń lépa ẹ̀mí rẹ o. Ṣọ́ra o, Àríkẹ́, fura o. Àríkẹ́, fura o, pẹ́kọ́kọ́ là ń rán fàdí tí mo wí fún ọ o. Ṣọ́ra Àríkẹ́ o, Àríkẹ́ ṣọ́ra o, Àríkẹ́ ṣọ́ra o.
Àríkẹ́sù, kìí ṣe pé mo gbàbọ̀dé fún ọ o. Wo igbe àwọn aráàlú, igbe wọn ti dòde ọ̀run, ìsì sẹ́mi láàánú fún wọn. Wọn gbàbọ̀dé fún ọ, àsìkò rẹ ti tó.
Àríkẹ́, Àríkẹ́, ẹyẹlé, Àríkẹ́, ẹyẹlé, Orogún gbàbọ̀dé fún mi.
Ẹ ṣe fira yín lọ́kàn balẹ̀, ẹ má kọkún ara yín sókè. Ẹ sì ń bí a ti rán ìjì sáríkẹ́, èmi mọ̀ pé dídùn lọ sọ́sọ́ ìjì ọmọ Àríkẹ́ dé yìí.
Olóyè, gbèsè tẹgbẹ́ náà kùsẹ̀ torí pé àkàwò panlá fi dẹ́kọ̀ gìrá ká mú yẹn gan sẹ́yìn gan ní dá yẹn gan láà àbí.
Àbí mi bá àwọn onílẹ̀ náà ní àní sùúrù, a sì ti ní sùúrù bí àṣà rẹ ọ̀tún oní sùúrù òun pọ̀jù àbí yóò bá ní tó a ti mú sùúrù.
Ẹ̀yin ìlú.
Ìmọ̀ rẹ o.
Ẹni àwọn gìrì.
Náà ni Àríkẹ́ nù.
Ẹ̀yin ìlú, ẹ má bínú sí mi, ẹ dákun. Èmi.
Àríkẹ́. Ẹ ń bá rí ọtí ọ̀sá sòbíà dólúwa rẹ̀ torí pé ìwọ gan ni tatansẹ́kọ̀ ọ̀rọ̀nà tí dẹ́lẹ́sẹ̀ ń sòbíà ìka bẹ́nu rẹ̀ burú oníkànú pẹ́ ìkànnì ọ ìka sì kọ́ńkà.
Ẹ̀yin olóye, ẹ mọ̀ pé Àríkẹ́ níkà, Àríkẹ́ yẹn ṣèkà o, kábíyèsí yìí gangan nìkà.
Ifábùnmi.
Bàbá.
Yóò dáa fún ọ.
Àṣẹ.
Wò ó, ò ní ṣubú dànù.
Àṣẹ.
Àwọn àgbà bọ̀ wọ́n ní orí òrí ò ní burú títí kọ́ mọ̀ yọ lórùn. Fábùnmi, orí rẹ ò ní burú bó ti ń wulẹ̀ kọ́ mọ́.
Àṣẹ.
Wọ́n jẹ́ kó yà ọ́ lẹ́nu bá a finú yẹ̀wù sílẹ̀, mo ní ká wá sọ̀rọ̀ ń gbàgede, torí wọ́n ní ọ̀rọ̀ tó bá gbanú yẹ̀wù àyè fi gbangba sọ, èyí tó bá sì gba gbàgede béèyàn bá sọ nínú yẹ̀wù ó ṣeé ṣe kó nítọ̀ wọ́n tẹ́ kó fà tẹ́tẹ́ dé toró gẹ̀rí létí báyìí ọmọ èèyàn ní jẹ́ bẹ́ẹ̀. Bàbá wo ṣàkún ọ̀rọ̀, ọ ṣàkíyèsí pé gbogbo èyí tó kù kí n dọba aládé, kí n dọba aláṣẹ, tèmi náà wàá tẹ̀pá àlẹ̀kẹ̀ nínú ìlú kò ju bí òṣùpá 5 lọ mọ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ìwọ náà mọ̀ bẹ́ẹ̀. Àbórí.
Àwọn elédò sì jẹ́ débẹ̀.
Àṣẹ yóò dáa fún ọ. Ẹ wá wò ó, wọ́n wá ní abèrè ọ̀nà báyìí, irú wọn èyí sábà ṣìnà. Mo fi ní kí n wá béèrè lọ́rẹ̀ kó o bá ń dán fámọ́lẹ̀ kí fọ́ fọ̀hún. Torí iyì ọba aládé Òun náà ni kò bá gorí àpèrè kí lù ó rójú, kí lù ó ráyè. Mo fẹ́ nígbà tèmi kẹ́kọ̀ọ́ ó máa ké bí eku, kẹja ó máa ké bí ẹja, kẹyẹ ó máa ké bí ẹyẹ, kọ́mọ èèyàn ó sì máa fọ̀hún bí ọmọ ènìyàn. Kójú mi ó má rí bí bó ti ń wulẹ̀ kó mọ́, kí n wá pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ lórí àpèrè àwọn bàbá bàbá tó bí mi lọ́mọ, kó má sí wàhálà kan. Gbogbo ohun ẹbọ, ohun ètùtù bí bàbá ṣe nà sílẹ̀ kọ́ nà ń bẹ̀ fún mi. Àwọn ò ṣe àbí kí lẹ́gùn mi ń ṣe.
Ọ̀rọ̀ yín yé mi dáadáa. Bàbá, ṣẹ̀rígbà tẹ́ ń bọ̀rọ̀ náà bọ̀ tí ń fòye bá a bọ̀, èmi wo bí tẹ́ bọ̀rọ̀ náà já ni. Èmi rò bí nǹkan tó wó wò kan lẹ fẹ́ sọ ni, ìmọ̀ pé nǹkan kékeré báyìí lẹ fẹ́ sọ. Èyí wò wá ṣèdìgbà tí ìbá ẹsẹ̀ ń gbé fájọlẹ̀ ẹ lẹ fẹ́ dépò ọba, ẹ sì fẹ́ pẹ́, ẹ lẹ fẹ́ fọwọ́ páwú, ẹ sì fẹ́ fèrègì jobi, ẹ fẹ́ jẹ́ kójú yín ríbi, ojú yín ò ní ríbi. Tó rọ́wọ́ ọmọdé kan kágíyá tòun ti po, tàgbàlagbọ̀ kágbóǹgbọ̀nà tòun ti po, ògùn náà tí ń bómi sọ̀tá ariwo yè ní bá lọ sóde ọ̀run. Bàbá, àwọn ọ̀tá yóò bá ariwo lọ sóde ọ̀run báyìí náà. Wọ́n ní gẹ̀gẹ̀ là ń gbẹ̀yìn díẹ̀, ọba àlùmọ́ ń gbẹ̀yìn díẹ̀ gẹ̀gẹ̀ ni, oṣù olú yóò gbẹ̀yìn díẹ̀ gẹ̀gẹ̀. Ẹ wo àwọn tó láyé báyìí wọ́n á gbé yín gẹ̀gẹ̀gẹ̀. Ẹ wo yìí ń kéré, ìkan kan lẹ́kàn wá fèmí. Sẹ́rí tá a bá lè rí alábíamọ èyí tó ẹsẹ̀ sábíamọ tí ò tí ì ju bóyá bíi òṣùpá bíi 3 lọ, tí ò tí ì ju bóyá bíi òṣùpá bíi 3 lọ, tẹ́ bá ti wá fèmí, iṣẹ́ ti di ṣíṣe.
Lẹ́yìn tó gbé ọmọ dání bí òpó ńlọ, tẹ́yìn ò tí ì jámú, tí ò tí ì jáyàn.
Ẹ káre láyé, ṣé wàá rí kí ẹ wá sọmọwọ́ rẹ̀ láàlò, ọkàn rẹ̀ òun gangan là á lò.
Kí ni fi ṣe ni? Èmi ó dá àwọn ẹ̀ṣọ́ síta, òun ní kí wọ́n rèé wá wọn. Èmi rò pé nǹkan tí wọ́n ó wá wọn bíi lógúnlógún, bíi lọ́gbọ̀nlọ́gbọ̀n ni, ẹyọ kan so péré.
Bàbá, ẹ tún wá gbọ́ o, alábìàmọ tá à ń sọ yìí kò bọ́lọ̀ jẹ́ èyí tí wọ́n bí nínú ìlú wa yìí o.
Lẹ́yìn ó jẹ́ bí àrè.
Wọ́n jẹ́ bí àrè. Tẹ́yìn bá tèmi lọ́wọ́, ẹ̀yin ẹ fi tó kù lẹ̀.
Ẹ̀yin Fábùnmi, kò sí wàhálà gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú.
Ẹ káre.
Ẹ̀yin bàbá wa ní kéyìn ó tẹ̀ ọ́ lọ́wọ́ títí bíi ọjọ́ 2 sí 3 sẹ́yìn ò tí ì pẹ́ jù.
Bàbá, kò pẹ́, kódà tó bá lè tẹ̀mí lọ́wọ́ bí ìrọ̀lẹ́ kí òrùn ọ̀kọ́rùn yìí tó kátàrí, kò sí ohun tí mi ń ṣe ni.
Kò sí wàhálà, iṣẹ́ ti di ṣíṣe. Àìwọ náà ó sì gbádùn mi. Àjọṣèlú ni. Ṣebílẹ̀ bàbá bàbá tó bí ọlọ́mọ ni àjọṣe ni.
Àṣẹ, àṣẹ.
Tó bá ti dọ́dọ̀ ẹ̀gbọ́n mi, ṣe jẹ́jẹ́ o, wọ́n bẹ́ẹ̀ nìkan kan jà o, àwọn ọmọ wọn, gbogbo nǹkan tó bá yẹ kó ṣe fún wọn ni kó ṣe.
Ẹ wo baálé mi, ojú ń ro mí.
Wọ́n jòjó ro ọ́, wọ́n jòjó ro ọ́, Elédùà lọ́wọ́ ibi tó rí ń bẹ́sẹ̀ rè.
Ẹ ló tún dijọ́ mẹ́ta kẹ́ tó wá ní ìsìn. Ẹ dákun.
Ẹ̀ta lé ní wọ́n yọjú sí
Bẹ́ẹ̀ bá ti ń bọ̀, ẹ má gbàgbé gbogbo ẹrù ẹ bá.
Ẹ dákun, tá yìnbọn.
Ẹ dákun. Ẹ dákun, ẹ má yọmọ mi. Ẹ dákun, ẹ ṣàánú mi. Ẹ dákun.
Olúwa mi, òótọ́ ni o, Àríkẹ́ ó ṣèkà.
Kábíyèsí, àṣẹyìn gangan làìda tó ń kó sínú ọmọ ẹ̀dá ènìyàn tó fi ń pè láláìda, ẹ̀yin lámọ̀ òkun ṣe kà. Àṣẹ ni agbójú okùn lé òjẹ́ ni àgbà.
Ẹ tiẹ̀ já dúpẹ́ lọ́wọ́ ìjì tó bá kápá Àríkẹ́.
Ìjì ò tèmi Àríkẹ́ ìṣùmù, àmọ́ tásìkò Elédùà ni.
Ṣé pé ìjì tá a gbọ́kànlé pé àsìkò tí àwọn ifá ní ká tọ́ tọ́ka sí pé ká ṣe sùúrù.
Sùúrù náà ni yóò.
Pé
ó mọ̀ ṣe o. Elédùmarè, bó láyà ó ṣèkà, bó bá rántí ikú gá o sòótọ́, àṣé kò sí tí níbẹ̀rẹ̀ tí kì í lópin. Òpin ti dé náà nù.
Àwáyé má lọ kọ́ sí o. Àwáyé má lọ kọ́ sí o. Ó pẹ́ láyé, ojú rẹ̀ ò ní rí bí ìkan ló fọwọ́ mú. Àwáyé má lọ kọ́ sí o.